Báyà o, ijó ti yá o, ijó yá. Ijó báyà o, ijó ti yá o, ijó yá. Ọlọ́jọ́ ìbí o, ẹ̀sọ́ kújó, ijó yá. Ọpẹ́ ní fẹ́lẹ́dùmarè tó dá ọ sí, ijó yá. Mo dákú sòwò yá káwọ́ kẹ̀kẹ́ o, ijó yá. Gbogbo bọ́dì rẹ̀ ò kó bá mi dúpẹ́, ijó yá. Ó yá bùkà ó kójó o, ijó yá. Ó yá bùkà ó kójó fọlọ́run o, ijó yá. Ijó báyà o, ijó ti yá o, ijó yá.
Olúṣọlá Janet Olúwatóyìn, ìyá mi àtàtà ní sọdún fún tòní o. Fún ìlàáfin òun ló jẹ́ kí n kún fún jó, kí n kún fáyọ̀ fún àrídùnnú àríyàngàn arẹwà obìnrin ẹlẹ́rìn ẹ̀yẹ apọ́nbẹ́pọ̀rá oníwà tútù bíi tàdàbà. Ẹ̀gbọ́n Olúwa ṣeun, àbúrò Ayọ̀délé, okú ọdún òní o. Ìyá ìfẹ́ Olúwa, ìyá Afọláṣadé, mọ̀ wọlé mọ́ rọra onílọ́jọ́ ayọ̀ rẹ. Fún ìlàáfin èmi bọ́ dúpẹ́ orí kádùn o, torí ẹni ọjọ́ ìbí rẹ̀ bàbá láyé tó bá láàyè, irú wọn ló yẹ kó sọ pé níwájú pẹpẹ. Olúwatóyìn ńlẹ́ o, mo ro àròjinlẹ̀ lórí ayé rẹ, mo wá rí wípé orúkọ ló ń rù ọ́ ní tòótọ́ ni Olúwatóyìn. Ìyìn Ọlọ́run kò ní tán, bẹ́ẹ̀ ni kò ní sá lórí ayé rẹ. Ìkọgòsì nílé ibi tí ń ṣe lé bàbá tó bí ọlọ́mọ. Ìkọgòsì olómi méjì takọtabo. Ẹ̀yin lọ́mọ olómi lílọ́wọ́ rọ́wọ́ bí oòrùn ìyálẹ̀ta. Ẹ̀yin tún lọ lómi tútù níníní bí àmú rẹ̀ fún ìsàlẹ̀ àmú. Omi ni mo tẹ̀ kí mi sí ìtẹ̀yànrìn lọ́nà Ìkọgòsì. Ìtọ́kẹ̀ ó yáyáyá lẹ́rùn òkúta. Mẹ́bẹ́yìn lọ́mọ olómi àsùnsùn tán o. Ẹ̀yin lọ́mọ aṣòwò ògùdùlà nílé bàbá àtàgbé bí ọlọ́mọ ni. Fún ìlàáfin ó yá kí n tún délé ìyá rẹ. Ùsì ọ̀rọ̀ ní sẹ́lẹ̀ o, ní sẹ́lẹ̀ o, ní tèmi àtàtà. Ńlẹ́ o, níyàn lọ́rẹ̀ ládọdọ nílẹ̀ mú. Oṣùgbẹ́ ẹ̀rà sókè mọ́kúgbẹ́já àlàṣeré mọ́ṣíkọ̀kọ̀ àgbọ̀nyìn kí mọ́ṣíkọ̀kọ̀ àgbọ̀nyìn ẹ̀rìndínrún ẹja nù bá palúgbò òkun. Ọmọ eléyìí ṣùrùngúndún, ọmọ eléyìí ṣùkọrùn kàntí ni ọ́ o. Koríjó ògbó kó o pẹ́ nílé ayé ń bí o. Ò ní kánjú kú, ò ní kánjú rọ̀rùn alákejì. Àríyáyá ń ti yá, àríyọ̀yọ̀ ń ti yọ̀. Iná ní sàyà iná ó yá, onílé àtàlejò, obìnrin ọkùnrin, ọmọdé àtàgbà, wọn mọ̀ fi ọ̀yàyà ṣe tiẹ̀ ní. Ẹbí ọ̀rẹ́ ojúlùmọ̀ àwọn ọmọ rẹ gbogbo wọn náà ní ìmọ̀ kí ọ dáadáa. Bàbá wa wípé talakéwé àrà tí ń pèdè àrà. Ọmọ ní porí ìyeyè òye Olúwatóyìn Kúpolú yìí tá a mọ̀ sí Queen láàfin. Abọ́lódé Ifẹ̀ lójú ni wá, ayẹyẹ ṣá níṣẹ́ tiwa.